Mo kí wa ní tẹ̀sọ́-tẹ̀sọ́, mo kí wa ní tológun tológun. Ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ látara èso igi ọ̀pẹ̀lẹ̀, nítorí pé bí ọ̀pẹ̀lẹ̀ bọ́ bá balẹ̀, á mú odù jáde. Odù tó bá jáde lẹ́yìn náà ni ó sọ ìtumọ̀ àti ọ̀rọ̀ Ọlọ́run fún ọmọ ẹ̀dá lókè èèpẹ̀. Èyí tí mo sáré fẹ́ sọ lénìí, mi ní pẹ́ púpọ̀ nítorí Emir Abdulrasheed. Ẹ jẹ́ kí n pè wọ́n báwọn, torí pé tí n bá ní kí n pè wọ́n ní ọba, yóò fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé à ń rí ọba fín, torí pé àgbàlagbà tí ọba fira rẹ̀ sáàyè àgbà tí bá ń ṣe láńgbáláńgbá yóò sì mọ bọ́rọ̀ lágbàlagbà pàdé. Kò sí bá ti sọ ọ̀rọ̀ ọjà Èjìgbò mẹ́kùn, kò sí bá ti sọ ọ̀rọ̀ ọjà Èjìgbò mẹ́kùn tá à ní sọ̀rọ̀ Èjìgbò. Kò sí bá ti máa sọ̀rọ̀ nípa ìlú Ìwó, mi fẹ́ sọ̀tàn, ṣùgbọ́n tí a ní sọ̀rọ̀ nípa ọba kan tó jẹ nílùú Ilé-Ifẹ̀ níjọ́ rí tí wọ́n ń pè ní Lúwo. Ìní sọ̀tàn yìí síwájú, mo kàn fẹ́ kí gbogbo wa pátá ẹ jẹ́ ká lọ rè gbọ́ ìtàn nípa tí ń jẹ́ Lúwo òun. Lúwo yìí ni obìnrin eléyìí tó jẹ ọba nílé Ifẹ̀ rí. Ìdí wo ló fà tó fi jẹ́ pé wọ́n wá sọ pé kóbìnrin ọmọ jọba ní Ilé Ifẹ̀ mọ́? Kì í ṣe pé àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa kò fààyè gba kóbìnrin ó jó lórí láwọn àyè kan, ṣùgbọ́n ó ní tó bí, ó sì ní tó ṣẹlẹ̀. Àwọn tó wá ṣẹlẹ̀ láyé ìgbà ọba Lúwo tá à ń sọ yìí, iná ní ń ṣẹlẹ̀ lórí ọba Emir Rasheed yìí, ẹni fi ń ṣe báyìí. Ohun gbogbo pẹ̀lú ìran ni. Ṣé ẹ rí tí bàbá ènìyàn bá ṣe dáadáa, tí wọ́n bá ń sọ̀tàn bàbá èèyàn lójú èèyàn, yóò wá dàbí ẹni pé kí bàbá èèyàn tó ṣe dáadáa sí i. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ̀tàn bàbá èèyàn, tó bá jẹ́ pé aburú ni wọ́n bá ń sọ ìtàn bàbá yẹn lójú ọmọ, yóò wá máa dàbí ẹni pé kó jẹ́ pé kì í ṣe bàbá ń ló bí òun. Ọ̀rọ̀ ìtàn Lúwo tá à ń sọ, ta ní kálọ̀rì mọ̀ yìí, ta ní kálọ̀rì kọ́ yìí, bá a bá ti mọ̀ ọ́n, á rí i pé bí Emir Rasheed bí ṣe ń ṣe, ó fi jọ àwọn òbí ẹ̀ ni. Nítorí pé ibi gẹrẹyẹ là bá gbà, ibi gẹrẹyẹ ńlá bá gbà, àdébọ̀ àbá ńlá sì bá èjì ogbè là bọ́ba. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìyẹn bá ń ṣe báyìí, ó kù díẹ̀ káàtó. Ẹ tún gbọ́rọ̀ tí bàbá tún sọ, ẹ tún gbé èyí tí wọ́n tún sọ, ẹ wò àtìgbà tí wọ́n ti ń sọ bọ̀. Mi ìfẹ́ kọ́rọ̀ náà ó gùn púpọ̀, ṣùgbọ́n tí mo fẹ́ ká mú jáde nínú ọ̀rọ̀ yìí ni pé Emir Abdulrasheed nílùú Ìwó, ìṣe àwọn bàbá ẹ̀ ní wù. Ìwà wo, ọ̀rọ̀ wo làwọn bàbá tiẹ̀ náà wù sílẹ̀, ìyẹn nìkọ̀ọ̀kan wa. Bọ́ bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká lọ rèé ṣe àtúnṣe kí Ọlọ́run Lódùmarè kó ràn wá lọ́wọ́. Ire o.